Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin obìnrin, ẹ láti wà very careful. Pàápàá ẹ̀yin obìnrin tẹ máa ń sọ wípé tẹ́ ẹ̀ mú àwọn ọ̀rẹ́ wálé, tẹ́ ẹ̀ mú àwọn ọmọ wálé, tẹ́ ẹ̀ ń gba ọmọ ọ̀dọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òbó má jẹun gbọ́ tí n bá do, òun ni òbó tí ọkùnrin máa ń dó tó máa ń ṣe "Oh my God, oh my God, ah, oh my God." Àwọn òbó má jẹun gbọ́ tí òbó wọn ò gbúdọ̀ gbọ́, òun ni òbó àdó ṣe "Oh my God." Bí ọpọlọ ọkùnrin ṣe ń ṣiṣẹ́, tó bá múyàn wálé, tó sọ fún ọkùnrin pé aláṣẹ́wó ni, a wá rehabilitate ẹ̀ ni o, ìwọ ti sọ, o ti lọ. Sórí bí ọpọlọ ṣe máa process aláṣẹ́wó tó pe ọmọ ẹ̀, tó pe ọ̀rẹ́ ẹ̀ fọkùnrin ni wípé, ha, aláṣẹ́wó ni, àìmọye okó tó ti máa wọ òbó ẹ̀, ọmọbìnrin máa mú kó dó gan o, ilé àti máa dóko tipẹ́ o. Sórí bó ṣe ń process ẹ̀ yẹn, aláṣẹ́wó ni, ah, àìmọye tó bá tẹ́lẹ̀ bá fẹ́ dó ọkùnrin lè máa dó ọkùnrin pa o. Bó ṣe ọpọlọ ẹ̀ ṣe ń bó ọpọlọ ọkọ ẹ̀ ṣe ń process ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni message máa send láti bẹ̀ lọ sínú okó. O mọ message tó ń send, blood ń rush lọ sínú okó, okó dẹ̀ máa le. Àwọn òbó má jẹun gbọ́ tí ọkùnrin máa ń dó, àwọn òbó àjídó, bí àwọn òbó ọmọ ọ̀dọ̀, bí àwọn òbó ọ̀rẹ́ ẹ, bí àwọn òbó cousin ẹ, àwọn òbó "oh my God" ni àwọn ọkùnrin máa ń dó tó máa ń ṣe "oh my God." So gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé ẹ múyàn wálé, tẹ́ máa ní ẹ ó yẹ kó ní discipline, kò yẹ kó ní discipline, okó ò mọ discipline. Brain ló ń control ọ̀pọ̀, ló ń control okó. It takes the grace of God. Tá bá kó ọkùnrin 100 ilẹ̀ hardly la máa fi rí 20 tó lè resist the temptation yẹn. Ẹ̀yin ni kẹ́ má fi ọwọ́ ara yín kẹ́ fi ṣera yín. Ẹ̀yin ni kẹ́ ṣọ́ra. Ẹ̀yin ni kẹ́ mọ bí ẹ ṣe máa tú ara yín ṣe. Gbogbo àwọn òbò tẹ́ àwọn tẹ́ ń pè pé ọmọ orí ìrìn, ah, mi ti ẹ̀gbà pọ́kọ̀ mi lè dó yẹn, àwọn gangan ní òbò "oh my God" tí ọkùnrin máa dó tó máa ṣe "oh my God, oh my God." Òbò, àwọn òbò yẹn ní òbò "oh my God" tẹ máa ní, ah, ọmọ tí gbogbo ayé ti dórí ládùúgbò, ọmọ tí gbogbo ayé ti dórí ládùúgbò yẹn, signal tó ń send lọ sínú ọpọlọ pé gbogbo ayé ti do, ah, ó máa mú òbó dó o, ó máa mú kó dó o, ah, àìmọye yéè tí bá dó àwọn ọmọ ìmú jẹ́ kẹ́mi náà lọ pa. Wàá rí i pé tí ọkọ bá ń do òbó tiẹ̀ gan ò ní jọkọ lójúmọ́. Àwọn òbó "oh my God" ni àwọn òbó alájìdó, àwọn òbó tí wọ́n máa ń pa pọ̀pọ̀dó, tó túmọ̀ sí pé ìwọ obìnrin tó ní ọkùnrin pa ẹ́ tì, tó ò mọ ọ̀rọ̀ àlùfàǹṣá sọ, kò ṣe ọ̀rọ̀ àlùfàǹṣá èébú o, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá bíi pé idọ̀ mi dẹ̀ ń re, ah, bó ṣe dómi tó rọ́ okó sí mi lóbò tẹpọ̀ntẹpọ̀n, mo gbádùn ẹ̀. Sórí bó ṣe ń jẹ òbò mi láti abẹ́, tó gbé ẹnu sí abẹ́ mi tó ń jẹ òbò mi, bó ṣe ń fa idọ̀ mi yẹn, mò ń feel ẹ̀. Sórí nígbà tó ń dómi lórí kinní níjọ́ ní last week, ó níbi tí okó ẹ̀ ń kàn, ó ń fi bọ́ ọ̀kan nínú òbò mi. Irú àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ tó bá ti bí ọmọ méjì tó yẹ kó máa jáde sọ́kọ nìyẹn, nítorí wípé magnet tó máa ń magnet okó àti òbò pọ̀ ní time tí obìnrin bá ti bímọ, tí wọ́n ti obìnrin tó ti dódódó ìyàwó lé, tó dẹ̀ ti bí méjì, bí mẹ́ta, tí magnet yẹn ò sí ń bẹ̀ mọ́. Bí o bá ṣe handle ẹ̀, òun ló ṣe máa ó ṣe pàtàkì kí obìnrin máa sọ síta fún ọkùnrin pé òun fẹ́ dóko. Kò ń ṣe nítorí wípé anything, bó tilẹ̀ jẹ́ pé nítorí kó má bàa pa òbò ẹ̀ tì, gbìyànjú láti máa sọ síta pé mo fẹ́ dóko, nítorí wípé tó o bá ti sọ síta, mo gbádùn bó ṣe dó mi lánàá, bó ṣe roko sóbò mi tẹpọ̀ntẹpọ̀n, ìgbà tó fokó sí mi tá à ń dóra wa lórí tébù, ṣó mọ̀ pé okú ẹ̀ ń kan kankan níbi ìsàlẹ̀ òbò mi, ó dẹ̀ mo dẹ̀ ń gbọ́ ní agbárí mi, ah, ṣó mọ̀ pé mo gbádùn bó ṣe ń jẹ òbò mi láti abẹ́. Torí bó ṣe ń sọ yẹn, ó ń send brain yẹn ń process ẹ̀ nínú ọpọlọ ọkùnrin pé, ah, ẹ̀ẹ́n, èmi ò dẹ̀ mọ̀ o, èmi kàn ń dóbò ni o, mi ì dẹ̀ mọ̀ pé okó òun kò mi kàn kankan nísàlẹ̀, mi ì dẹ̀ feel èkùrọ́ o, èwo lọmọ yìí ń pè lékùrọ́ òbò náà. Sórí bó ṣe ń ṣe yẹn, bí ọpọlọ yẹn ṣe ń process ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ á máa pump lọ sí ibi cavernosa ẹ̀, níbi okó ẹ̀, ẹ̀jẹ̀ á máa pump lọ síbẹ̀, okó yẹn á dẹ̀ le, á dẹ̀ di wípé kí ló ń fẹ́ ìwọ tó sọ̀rọ̀ ló kó máa le mọ́. But ọ̀rọ̀ tó bá ti jẹ́ dìtà jẹ́ pé ọ̀rọ̀ Bíbélì, Ọ̀rọ̀ Quran ló ń sọ ní gbogbo ọjọ́ ayé ẹ nínú ilé, nígbà tí ó yẹ kó o fa ojú ọkọ mọ́ra, kó o sọ ọ̀rọ̀ àlùfàǹṣá bíi pé, "Ah, mo gbádùn okó ẹ, okó ẹ tó kó ẹ bá le tán, òbò mi á dẹ̀ máa dà mí. Ah, bó ṣe dómi tó rọ okó sí mi lóbò pẹpọ̀npẹpọ̀n tẹpọ̀ntẹpọ̀n, mo láì bó ṣe mú orí ọmú mi, orí ọmú mi bá gbogbo irun mi, gbogbo irun orí mi dẹ̀ ń dìde." Tó o bá máa sọ gbogbo orú ọ̀rọ̀ yẹn, òbò ẹ máa di àkàntì finally ni. Òbò aláṣẹ́wó á wá di òbò "Oh my God, oh my God." Ó ti gbọ́ sound yẹn rí tí ọkùnrin tí ò gbóyìnbó rárá, kò gbóyìnbó rí, kò lè fi dí ìgò kówó, á dẹ̀ máa dóbò aṣẹ́wó, á máa ṣe "Oh my God, oh my God." Á máa fọwọ́ járí báyìí. Òbò tí wọ́n ń pè lóbò aṣẹ́wó tó mú wálé, òbò tí wọ́n ń pè ní òbò tí òbò àǹfààní àdúgbò pé gbogbo ayé ló ti do, tí wàá máa wò pé ọkọ mi ò tiẹ̀ lè dó yẹn láéláé, ó ní class. Òbò tí wọ́n fi pé ọkọ ẹ ò lè dó tó ní class, àwọn òbò yẹn gan ni òbò "oh my God", òbò má jẹ́ kí wọ́n bá ọkùnrin mọ́bẹ̀, bí àwọn òbò ọ̀rẹ́ ẹ tí wọn etí ò gbúdọ̀ gbọ́, bí àwọn òbò cousin ẹ tí etí ò gbúdọ̀ gbọ́. Àwọn ní òbò tí ọkùnrin máa máa dó tó máa máa pè ní òbò "oh my God". Ìwọ ni kò ṣọ́ra, kó má mú, kó má fún wọn ní, má lead wọn by mú àwọn tí ò yẹ kó mú wálé wálé. Má lead wọn by sọ fún ọkọ ẹ pé àmọ́ ọmọ lágbájá ládùúgbò aláṣẹ́wó mà ní, kò mà sẹ́ni tí ò tí ì dò. Ìwọ máa rò pé ó fi bàjẹ́ ni pé àǹfààní àdúgbò, àǹfààní àdúgbò tí wọ́n sọ yẹn, bó ṣe sọ síta, in tó ń process nínú ọpọlọ ọkùnrin o, tó bá mọ̀ ọ́, tọ́nà bá fún ẹ ní mírọ̀ tó mọ̀ ọ́, ẹ̀rù á bà ẹ́. Ó better kó mọ̀ pé àǹfààní àdúgbò ni, kò dẹ̀ panu mọ́, kó má sọ lójú ọkọ ẹ̀. The moment tó bá mọ̀ pé àǹfààní àdúgbò lèèyàn, èèyàn useless, aláṣẹ́wó lèèyàn, ó sọ lójú ọkùnrin, processing tó máa máa lọ nínú ọpọlọ ọkùnrin tí agbára ọkùnrin kò ká, tó bá padà tí ò bá dóòbò tó pè láǹfààní àdúgbò yẹn, torí pé nínú ọkàn ẹ̀ náà, òun náà fẹ́ mark register nínú ọkọ ẹ̀ náà, òun náà fẹ́ experience nǹkan tí àwọn tó kù experience lára àǹfààní àdúgbò. Tó bá bẹ̀rẹ̀ sí ní wá do tán, wàá máa gbọ́ "Oh my God, oh my God", torí àǹfààní àdúgbò yẹn, má gbàgbé pé ó ní experience ju wọ́n tó wà decent lọ. Sórí òbò ìwọ tó wá wà decent yẹn, ó máa tò sẹ́yìn òbò àǹfààní àdúgbò, òbò ọmọ aláṣẹ́wó yẹn ni, nítorí pé yẹn ní experience jẹ́ lọ. Tọkọ ẹ bá wá ń dán, máa gbọ́ "Oh my God, oh my God." Àwọn òbò "oh my God" ni àwọn òbò tó lọ tà fún ọkọ ẹ ní àǹfààní àdúgbò. Gbogbo àwọn òbò àjídó, àwọn òbò ọmọ ọ̀dọ̀ tó mú wálé, àwọn òbò "oh my God" ni o. Àwọn òbò ọ̀rẹ́ ẹ̀ tó mú wálé, àwọn òbò ọmọ neighbor yín tó ti bàjẹ́ tó lọ lù, àwọn òbò "oh my God" ni. Ẹgbọ́n nǹkan tí ọmọkùnrin obìnrin kan sọ, mo mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ sórí ẹ̀. Ó lóun àti neighbor òun jà, neighbor òun fọ́ òun létí, ó lọ́kọ òun tún fọ́ òun létí lójú neighbor. Ìjẹ́ ẹ mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀ láàrin wọn? Ìwọ tó ti wálé, tó ti bímọ méjì, tó ò mọ ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ okó àtòbò sọ, tó ò mọ bọ́n ṣe ń sọ fún ọkùnrin pé wá, bó ṣe dómi tó rọ kó sóbò mi tẹkùntẹkùn, mo láì bó ṣe jẹ fùrọ̀ mi láti ẹ̀yìn, mo láì bó ṣe jẹ ìdí, bó ṣe jẹ òbò mi, mo láì bó ṣe ń fọwọ́ mú idọ́ mi, bó ṣe ń finger mi yẹn, bá mi máa fokun tó ṣe. Next time tó bá fẹ́ finger mi, finger mi lókè, kó dẹ̀ fo kó máa dó mi nísàlẹ̀. Tó o mọ bó ṣe ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń send àwọn signal burúkú yẹn lọ sínú ọpọlọ ọkùnrin tó ń process ẹ̀, tó jẹ́ pé títí ẹ, it is well with your soul. Ọlọ́run amúwadélẹ̀ ìlérí, á ṣe débi èrè. Ọlọ́run á ṣàánú wa, aláàgbọ́ ti wa, àní kú sọ́nà bí èéfín. Ilé ológo là ń lé o, àjọ máa múra wa lọ́bí ológo. Shut up! Kò sẹ́ni tí ò lé lé ológo. Kọ́kọ́ lélé ẹlẹ́pọ̀n àti ilé olóko náà, kó o má kó bù ẹ má ba dàkàntì. O mọ̀ bóyá tó bá délé ológo kan, bó o bá dẹnu ọ̀nà fún wọn ọ̀dọ́ ẹ dáadáa, tọkọ ẹ ọ̀dọ́ ẹ dáadáa tó pọ̀ kù bu ẹ tì, o mọ̀ bóyá máa pa bí ẹ padà ni. Àwọn òbò tí ò mọlé ológo làwọn òbò "oh my God" tọkọ yín ń dó. Ẹ̀yẹn onílé ológo tẹ́ ẹ lè sọ̀rọ̀ pé mo like bó ṣe kọ́ ẹ, lọ kọ́ psychology and sex, ẹ lọ kà á. Nígbà míì, body wa gan máa ń irritate ara wa. Body ò kí ń fẹ́ ẹni tó bá ti ń rí lójoojúmọ́, body yẹn máa ń irritate, ó máa ń dàbí irritant, kò fẹ́ rí. Ká tó máa sọ pé òbò tọkùnrin dó lójoojúmọ́, tó ò ní àwọn ọ̀rọ̀ pé wá, mo like bó ṣe gbé okó sí mi lóbò, mo like bó ṣe dó mi, mo like bó ṣe ṣe mí, mo like bó ṣe mu òbò mi láti ẹ̀yìn nígbà tí àwọn ọmọ ò sí nílé. Wàá tún wá máa sọ̀rọ̀ ilé ológo, wàá máa sọ̀rọ̀ ilé aláyọ̀, wàá máa sọ̀rọ̀ paradísì, àlùjọ́nà.
Nígbà tí o tó yẹ kó o sọ ọ̀rọ̀ tó máa mú okó le kán du ẹ náà ti pa òbú ẹ tì bí ọdún bí oṣù 8, wàá wá máa sọ fọkùnrin wo rọ́rọ̀ kan sọ pé lágbájá okó ló ń dó káàkiri, aláṣẹ́wó ni. Àwọn aláṣẹ́wó tó o rí yẹn tó o pè fọ́kọ ẹ tó o mú wálé pé mo fẹ́ rehabilitate ẹ ní o, wọ́n ló ń mu drug, aṣẹ́wó ni. Ńgbà tọkọ ẹ bá ń do lọ́wọ́, á máa ṣe "Oh my God." Àwọn gógó lòbó "Oh my God", òbò àjídó tí àwọn ọkùnrin ń jídó, òbó má ka mi mọ́ bẹ̀, òbó má jẹ́ kí wọ́n rí mi pẹ̀lú ẹ̀, àwọn lòbó "Oh my God". Kò dẹ̀ sọ́kùnrin tí ò lè ṣe. Tó bá kó 100 obìnrin sílẹ̀, ọkùnrin sílẹ̀, hádì náà máa fi rí 20 tó máa ní pé tí kinní yẹn bá dé, òun máa lè control ara ẹ̀. Àwọn nǹkan míì tẹ̀yìn ń sọ jáde lẹ́nu tẹrùpọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ àlùjọ náà ni. Àwọn ọ̀rọ̀ yẹn gan ń lead ọkùnrin sí nǹkan míì. Ó wá sọ fọ́kọ nínú ilé pé ẹni tí mo mú ò rí lágbájá, aláṣẹ́wó ni nínú ilé. Ya Káyọ̀dé, ṣọ́ra ẹ pẹ̀lú ẹ o, ṣọ́ra ẹ pẹ̀lú ẹ o, ṣọ́ra ẹ pẹ̀lú Àmínà o, oníṣìná ni o, aláṣẹ́wó ni, ṣọ́ra ẹ pẹ̀lú ẹ o, má lọ sọ́dọ̀ ẹ o, ṣọ́ra ẹ pẹ̀lú ẹ, má lọ sọ́dọ̀ ẹ yẹn. Ìwọ ń kìlọ̀ fún ni, but processing tó ń lọ nínú ọpọlọ ọkùnrin ni pé ẹ̀ẹ́ oníṣìná ni, ah, ọmọ yìí mi ní láti teach ẹ o, tí bá dórú ọmọ yìí, ó máa gbé mi débẹ̀ o. Ah, tí bá dórú ọmọ yìí, òbu ẹ, ah, jẹ́ kí n tẹ̀ wo bóbó àwọn oníṣìná yẹn tiẹ̀ ṣe máa ń fẹ̀ náà. Ìwọ ló fúnra rẹ wá fún ọkọ ní information yẹn. Ìwọ ló fúnra rẹ wá ta aláṣẹ́wó fún ọkọ ẹ. Tí ò bá do, ọkàn ẹ ò ní balẹ̀. Tó bá dẹ̀ ti ń do, a máa gbọ́ "Oh my God". Àwọn òbó "Oh my God" ni. Kẹ́ lọ jáwọ́ nínú wípé ẹ̀ ń kó ẹ wá ń rojọ́ fún ọkọ yín pé òbó lágbájá kan, òbó ẹ ó ti dóko, ó ti ṣe kíní kan. Àwọn òbò tẹ wá ń tà fọkọ pé òbò aláṣẹ́wó ni gan, àwọn gan ni òbò àwọn at the end of the day ló máa jẹ́ òbò "Oh my God" tọkọ bá ń do lọ́wọ́. Ẹ̀yin ní kẹ́ lọ kọ́ bí wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀. Ọkùnrin ò dó ẹ, o ò sọ fún pé wá dó mi, níbo ló wà, wá dó mi, mo gbádùn bó ṣe dó mi lánàá, idọ̀ mi dẹ̀ ń re ni ṣá, ṣe ni idọ̀ mi ń mí nígbà tó jẹ idọ̀ mi tán, ṣe ló ń mí nígbà tó ń domi mọ́ chair, èkùrọ́ kan yí, nǹkan kan yí nínú òbò mi bíi bọ́ọ̀. Ṣé o feel ẹ̀? Ṣé o feel ẹ̀, Àkànní, bí kinní yẹn ṣe ń yí nínú òbò mi? Àá lòun ò feel ẹ̀. Àwa máa rò, tó bá wá sọ̀rọ̀ táwa máa rò pé kí ló yí nínú òbò ọmọkùnrin yìí, ọmọbìnrin yìí náà. Àwa máa ọpọlọ àá máa process ẹ̀. Bákan méjì ni, tó bá ti ta Káyọ̀, tó bá ti ta Àmínà fún, àbí o ti ta Rachel fún wípé aláṣẹ́wó ni, tó o bá tètè súnra, kó o múra, kó o follow up pé èkùrọ́ òbò tiẹ̀ ló ń yí, tó o bá ṣọ́ra, á fẹ́ lọ feel èkùrọ́ òbò yẹn níta. Bẹ́ẹ̀ tó bá sọ pé mo ṣó o experience ẹ̀, o dà má worry, a máa dóra wa léni, wàá rí tí tó bá ti ń kan bẹ̀, má máa sọ fún ẹ pé ó ń kan bẹ̀, o ti jíjà ọpọlọ ẹ̀ nìyẹn. But ẹ̀yin tẹ́ ẹ ti bímọ, tẹ́ ẹ ti pẹ́ nílé, ẹ̀yin lẹ need àwọn ọ̀rọ̀ yìí jù. Otherwise, wọ́n máa pa òbó yín tì bí aṣọ tó kó ni. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ paradísì àti àlùjọ́nà ló ń sọ, ní sùúrù, kó kúkú lọ wà àlùjọ́nà yẹn, kó o ya máa fi ẹkún ẹ̀rùn pílò. Àsìkò ọ̀rọ̀ àlùjọ́nà ọ̀tọ̀, àsìkò ọ̀rọ̀ Bíbélì ọ̀tọ̀, àsìkò ọ̀rọ̀ okó ọ̀tọ̀. Anytime tó bá ti get over ọkọ ẹ nínú ilé tí ò sé èèyàn ń bẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó ti pẹ́ tó ti dó ẹ, tí ò séèyàn ń bẹ̀, má sọ̀rọ̀ àlùjọ́nà ń gbà yẹn. Ọ̀rọ̀ tó máa mú okó ẹ̀ lé ni. Bá ṣeré, kó kọjá ẹ̀gbẹ́, kó fọwọ́ gbá okó ẹ̀ tẹpọ̀tẹpọ̀. Sọ fún pé bó ṣe rọ́ okó sí ẹ lóbò last time, ó gbádùn ẹ̀, ó tún fẹ́ experience ẹ̀. Kẹ lọ jókòó jẹ́. Àwọn òbò tẹ́ ń tà tẹ́ ní àwọn òbò àǹfààní àdúgbò ni. Nínú níjọ́ tó bá ti sọ fún ọkọ ẹ pé èèyàn kan àǹfààní àdúgbò, èèyàn kan aláṣẹ́wó, ìjọ́ náà ni òbò ẹ ti tò sẹ́yìn onítọ̀hún. Ìwọ máa rò pé o sọ kóbò ẹ wà wájú, òbò tiẹ̀ ló máa tò sẹ́yìn onítọ̀hún, torí ọkọ ẹ máa máa le láti dó òbò àǹfààní àdúgbò yẹn ni. Irú àwọn òbò yẹn dẹ̀ náà máa dán wọn ní "Oh my God, oh my God." Wàá máa gbọ́, "Ah, òbò ló dùn tó yìí. Ah, ṣe bọ́n láǹfààní àdúgbò ni ẹ? Ẹ̀hẹ́n, ah, òbò àǹfààní àdúgbò ni máa máa dó o. Oh my God." Wọ́n á dẹ̀ máa dó ìwọ tó kì í ṣàǹfààní àdúgbò, wọ́n máa gbé mú sẹ́ǹgbẹ̀ ni. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ó dàbọ̀.